Ìyànjú mi fún àwọn ọba tó kù ni wípé ká kọ́ máa ro ti ìlú náà lálákọ̀ọ́kọ́. Àwọn nǹkan tó yẹ kó ṣe máa ro tara tiẹ̀. Ẹni tó máa ń ro tara ẹ̀ gẹ́gẹ́ bí aṣíwájú fún ìgbà kan ni. So nǹkan tó lè mú yàn, mo fẹ́ de eléyìí, mo fẹ́ da tọ̀hún. Bọ́ ó ṣe pàtàkì á sọ wípé ò ní jẹ nítorí ipò ọba, ipò ìjòyè, ó dàbí ọká ní ibi tó bá bá sí lóúnjẹ máa bá. Ṣùgbọ́n kójú kòkòrò kó má pọ̀ jù lọ́lọ́run fi ń gbé ìrànlọ́wọ́ dìde. Ẹ wo irú àwọn èèyàn tó wá síbí lè níta fún ní award. Kì í ṣe agbára mi ni mo lè fi gba school wá síbí yìí. Ṣùgbọ́n gbà tí Ọlọ́run pẹ̀lú àdúrà àti òtítọ́ tí mo fi ń ṣe ìlú lọ́lọ́run fi gbé ìrànlọ́wọ́ dìde fẹ́mi náà. Ẹnikẹ́ni tó bá ràn yàn lọ́wọ́, òun náà rí ìrànlọ́wọ́. Ṣùgbọ́n àwọn tó bá ràn yàn lọ́wọ́, Ọlọ́run lè ràn wọ́n náà lọ́wọ́.
Advice mi fún gbogbo wa ni pé ká rí irú nǹkan báyìí as nǹkan tó máa wúni lórí láti ṣe dáadáa. Kì í ṣe sílùú nìkan, sí àwọn ènìyàn tó bá wà ní sàkání, torí àmọ́ tó ń wò wá.
A pè é léni láti fi ìmoore wa hàn. Mo wá dúpẹ́ lọ́dọ̀ ọba púpọ̀ púpọ̀. Kábíyèsí, ìbẹ̀rẹ̀ oríire léyìí àdúgbò báyìí lọ dẹ̀ra.
Oladele Kosoko, JP, MPIC, FHR, OGUNDEYI_II, Oniworo of Iworo Awori Kingdom. Ẹ jẹ́ ṣe kábíyèsí fún wa o. Azeez Olawale Asade, the Osioba of Iworo Awori Kingdom. You're most welcome. Permit me to recognize the presence of High Chief Kola Emmanuel Ogabi, the Osunba of Iworo Kingdom. Also there is a Chief Titus Olaomo Kufisile, the Baba Ewe of Iworo Awori. Also, Chief is Beatrice Oke, the Yaewe of Iworo Awori Kingdom. I also welcome Chief Mrs. Abosede Dada, the Iyaloja of Iworo Awori Kingdom and the Iyaloja General of Olorunda LCDA. Yeah. I also welcome the Secretary Planning Committee, Dr. Ganiu Sopeyin, the former Chairman, State Universal Basic Education Board, SUBEB, Lagos State. Where are you, sir? A round of applause for him, please. You are most welcome. That is State Universal Basic Education Board, SUBEB, you are most welcome. HRM Oba Dr. Friday Oladele Kosoko JP for his opening remarks.
Let me start by commending the effort who are already here. It is a pity that the condition of our road is discouraging. I left here yesterday morning as early as 6:30. I went to Gudu. Honestly, when I was going, I think, I won't say I saw her. But a journey of 2 hours, I ended up spending about 4.5 hours. Ditto when I was coming back. For those who stay within Ikeja, K2, you see, you know that we are passing through a terrible conditions. What's the solution? I don't have the solution, but rather discipline. Because if the government, they are able to make sure that there is alternative, palliative for our roads, we don't have alternative. Most people cannot afford to travel by air. The only road that we believe that we are reliable is certainly for us. So we are not enjoying it. I pity commercial drivers, all the car owners. We are still expecting them, but they have signified their interest that what we have done is commendable. We appreciate them not until when somebody dies.
Before you recognize that person. On behalf of the committee, once again, they still cannot make a forest. The chairman of the awardees has said it, that we recognize those who have made contribution to this community in the past, which they still continue. The award is not for sale. The interpretation of awards is very clear. Somebody who merits it, those who want it. I will not take that advantage of having, maybe we have some projects. It's not. You have done it, of which we believe you can still continue to do it. So we thank God that within 5 years we find ourselves in this position. For those of you who will be privileged to have the program of my 50th anniversary, you will see very comprehensive, about 90 pages. 90 pages. And I'm saying this very, very, very voluminous and nourished. You can't find it. We are not selling it. But the cost is enormous. Ladies and gentlemen, and for those who are representing the awardees, feel free. There's opportunity. We are not in a hurry. So those who can judge the beneficial of this gathering, they will know that they are people of substance. The people that we are taking time to select them, that come and have this. I think everybody with his own style of governance or administration, irrespective of tribes, sects, if you want it, we'll pick you, we can organize it and give you an award. And don't forget the potentiality, the prospect of this community will be determined in another 3 years, not 5 years again. We are determined and we are serious with what we are doing with the cooperation of other chiefs and non-chiefs alike. But people are committed to development. So we are available. We will attend to you. I'm here. Your assessment will enable us to do more, to strengthen us one way or the other. I'm not discouraged. You all know that to be a leader is not an easy task. I've held one or two offices, and at the same time, now I've come back to the traditional institution, which entails a lot of antics, politics there and there. I thank you for coming. God be with you all. Thank you.
I know very well that the deserving awardees today, they have done something so peculiar that we can reckon with in Iworo Awori Kingdom. Once again, all our awardees, you are welcome. Quickly, we want to start the program, the citation and the award presentation. It is in batches, batch 1 and 2, as stated in our program. I want to start Dr. Ganiu Oluremi Sopeyin. Doctor, please step forward.
Ìwòrò Ajagun Kìṣì lọ́kọ̀ èrò, kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o. This is the citation of Dr. Sopeyin Ganiu Oluremi. Ganiu Oluremi, a thoroughbred academic and renowned administrator who is particularly interested in using his skills to improve life and living, was born some decades ago. He had his teaching tutelage at St. Joseph Teachers College, Surulere, Federal College of Education, Special, Oyo, where he obtained the National Certificate in Education. He later attended the University of Nigeria, Nsukka, For his Bachelor of Education with honors, also the University of Lagos, Akoka, and obtained Master in Education Certificate in Educational Management, and the Lagos State University, Ojo, where he bagged PhD. Also in Educational Management, he is an alumnus of the prestigious Harvard Kennedy School, USA. He is also a member of the Grand Commander of Education. Between 1978 and 1980, Dr. Oluremi Sopeyin, popularly called as Oluko, held key leadership position in the Lagos State Public Civil Service. He was specialist teacher, Wesley School for the Deaf, Surulere, 1978 to 1980. Assistant Head, Special Education Unit, School Management Board, 1984 to 1989. Executive Secretary, Lagos State Committee for Gifted and Talented Children, 1990 to 2002. Assistant Head, Monitoring and Investigation Department, 2000 to 2004. Head of Department, Monitoring and Investigation Department, Office of Special Advisor on Education, 2004 to 2007. And Director, Personnel Management, Education District 3, 2007 to 2013. He has served in ad hoc capacity in two tertiary educational institutions in the state as member Governing Council, Adeniran Ogunsanya College of Education, 2002 to 2007, and member Tenders Board, Lagos State Polytechnic, Ikorodu, in 2006. Dr. Sopeyin Ganiu Oluremi in 2015 was appointed to the position of the Executive Chairman, Lagos State Universal Basic Education Board, where he successfully upturned the fortunes of basic education in the state and bringing LASUBEB to enviable heights. Kabiyesi, you will permit me here to say something about Dr. Sopeyin. While he was the chairman SUBEB, he was the first person to create another department called Special Duties. Special Duties in 2016 that translated or transformed presently to Basic Education Quality Assurance. In fact, he was the father of that department. That is kudos to you, sir, which I am also part of the system. He started in 2016, and we are the first set to become the head of section in the whole local government in the state, which I'm also proud to be one of them. Thank you, sir. God bless you. To excellence has earned him several awards, which include Lagos State Government Best Officer Award, Senior Category in 2011. A round of applause. Ministry of Education Award for Success Story, 2012. Nigeria Union of Teachers Merit Award for Contribution to Lagos State Teachers Welfare, 2016. Thank you, sir, Mr. Oluko. ESPEN. For people that are teachers here, they know what they call ESPEN. Funded ESPEN program and reform of basic education in Lagos State in November 2016. Best Executive Chairman of State Universal Basic Education Board, Southwest Zone by the Federal Ministry of Development of Infrastructure for Basic Education in Lagos State by the Nigerian Institute of Quantity Surveyors, Lagos State Chapter. Commander, House of Blessings, Eco Club, 2018. Ladies and gentlemen, Dr. Sopeyin is currently the chairman, Remton Associates, a management consultant firm. He is married and blessed with children. He is the Apesin of Ojota and Onigbongbo Kingdom, Lagos. Can we have a round of applause? And I was talking, I now see the arrival of our amiable executive chairman, Mr. Project, my present Oga, the chairman of Olorunda Local Council Development Area. Let's clap for him. Let's clap for him. Chairman, you are to sit where we have to honor you.
Sopeyin, the Apesinola Ojota and Onigbongbo. Please, the presentation will be made by HRM himself.
His Royal Majesty Aláyélúwà Ọba Dr. Oladele Friday Kosoko, JPFMHR, the Oba in Council and the good people of Iworo Awori Kingdom, in recognition of your contributions to the development of Iworo Awori Kingdom, you have been given an award of Development Facilitator of Iworo Kingdom. I'm presenting to you today, 7th of May 2002, the award of Development Facilitator of Iworo Kingdom.
The next awardee, Alhaji Wakil Akeoshola, a former member of State Universal Board Education, to be taken by Dr. Albert Oluwatobi Amosu.
1961 here in Badagry, Lagos State. He is happily married, and at his primary and secondary school education, he attended Asarudin Primary School in Inisha and wrapped it up in 1973, following Asarudin Secondary School, Iworo Ajido, between 1975 to 1978. Ajido High School, now known as Iworo Ajido Model College, between 1979 to 1982, after which he also moved on the ladder and went to Badagry Grammar School and wrapped it up in 1983. Just Teachers College, organized by Lagos State School Management Board in 1983. He is also a chartered member of the Institute of Administrator. This gentleman also backed a degree from Info State University in Akungba, Akoko, Corporate Administration. And in year 2017, he was done with that. So, and in the literate world, people are also recognized to be member of professional bodies, and our young man is one of those. Let me quickly cite some of the organization and posts he has convention in 1990. The delegate to the local government convention, delegate to the people, Alhaji Akeushola Wakil Owoyemi. Thank you very much.
Thank you, Doctor. Please, Alhaji, kindly move to the high table for your award to be presented by High Chief Azeez Olawale Asade, Alhaji to Alhaji presentation.
Award gẹ́gẹ́ bí kábíyèsí sọ lẹ́ẹ̀kan, kì í ṣe fún owó àbí kankan. Kódà wọ́n tẹnumọ́ fún wa pé a gbọ́dọ̀ gba nǹkan o. Àwọn fẹ́ ṣe láti fi ìmoore hàn fún gbogbo àwọn tí àwọn rí ìmísí wọn lẹ́nu ìgbà táwọn ti dórí àga. Iléèwé ńlá tá a ní nílẹ̀ yìí lé ní ti gbogbo West, South West ní o, Ògùn, Oǹdó, Ọ̀yọ́, Èkìtì àti Lagos State. Ọ̀ṣun náà wà ńbẹ̀. Nígbà tí wọ́n gbéléwé yẹn wá láti Àbújá, ẹ mọ̀ South West gbà láti South West Èkó, àmọ́ bá a ṣe lágbára tó wọ́n jagbà wá sèkó á láti kí ẹnì gan. Eléyìí á máa jẹ́ ẹ̀kọ́ gbọ́ wá tí a wà nípò. Téèyàn bá tẹríba fọ́gá ẹ̀, kò sí ohun tí ò ní rí gbà. Àwọn wọlé tà Aláàjì yé kágbà ní kí àárín nǹkan kan mú lọ́lẹ̀. Aláàjì bá yọ̀ǹda fún wọn, wọ́n gbé nǹkan ìwá Badagry. Ọwọ́ adé Badagry gbé má bọ̀ lísẹ̀mẹ̀, gbé má bọ̀ ládó. Ṣùgbọ́n àwọn tí ń jọ́mọ kábíyèsí tipẹ́tipẹ́ politically, mi ò ṣèké o. So kábíyèsí wà lábújá, wọn ní bàbá nǹkan bàbá wọn ní yéyé má bọ̀ má bọ̀ má bọ̀. Ọlọ́run wá pè ní tìwòrò. Iléèwé yìí tá a bá láǹfààní tá a dé ẹ̀tẹ̀sà lé ní à kí Ọlọ́run kó ṣeun fún wa ńlẹ̀ yìí. Gbogbo àwa tí mo kà, ìlú tí mo kà lẹ́ẹ̀kan, state tí mo kà yẹn lónìí iléèwé yẹn, kábíyèsí dẹ̀ jà fúnra ara wọn 13 acres of land. Wọ́n ní Ní rárá, àwọn gbé fún wọn lọ́fẹ̀ẹ́. Ẹ pàṣẹ fún kábíyèsí. Akí Akéwùsọlá kò ṣeun, adúpẹ́ gan. Akí ọ̀gá wa Ṣópẹ́yìn, Ọlọ́run ò ní gbàgbé ẹ̀yin náà o. Mo wá kí kábíyèsí dáadáa, gbogbo àwọn elétò afún ní àwọ̀dì pẹ̀lú ògùn Ọlọ́run bó ṣe fẹ̀yìntì yẹn ò ní fàárẹ̀ ló gbà dáadáa tó ikù tó máa ṣe dáadáa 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 tó máa rántí ẹ̀ sí lẹ́kọ̀ọ́. Oníwòrò ló ní sọ bẹ́ẹ̀ fún ẹ o. We highly appreciate you. God bless you.
Biography of Honorable Akinyemi Jeremiah Ashade, BSc, FCA, FCTI. He was born in Badagry on the 6th October 1975 and had his primary and secondary education in Badagry local government before he gained admission into University of Lagos for his tertiary education. Details of school attended in Nigeria include 1. Anglican Primary School, Ilado, 1981 to 1986. 2. Iworo Ajido High School, 1986 to 1992. 3. University of Lagos, Unilag, Akoka, Lagos, Yaba, Lagos, 1993 to 1997. Mr. Ashade, an alumni of Harvard Business School, Boston, United States, is a fellow, Institute of Chartered Accountants, ICAN, and Chartered Institute of Taxation of Nigeria, CITN. He is a partner, KPMG Professional Services, one of the big four international professional services firm with specialization in audit, tax, and advisory services. He has over 23 years of professional experience with KPMG Nigeria, with extensive experience in financial services, industry, project and quality assurance, due diligence services, public-private partnership, etc. In October 2015, Mr. Akinwumi Ambode, the governor of Lagos State, between 2015 to 2019, appointed him as Honorable Commissioner for Economics Planning and Budget, Lagos State. The portfolio he held until November 2016, when he was redeployed to the Ministry of Finance as Honorable Commissioner for Finance with oversight responsibility for Ministry of Education, Planning and Budget. Mr. Ashade focused more on Ministry of Finance from February 2018, when another person took over from him as Substantive Commissioner for Economic Planning and Budget. As Honorable Commissioner for Economic Planning and Budget and later Finance, he worked with his team toward allocation of resources and implementation of finance strategy for projects, policies, and program of Mr. Akinwumi Ambode administration in Lagos State between 2015 and 2019. Some of projects executed in Badagry Federation during the tenure of Mr. Akinwumi Ambode covered areas like education, health, human development, roads, transport, tourism, agriculture, etc. Key projects attracted to Iworo Kingdom include reconstruction of Phase 1 and 2 Imeke Ajido Iworo Ekpeme Road with street lights and traffic lights. 2, renovation and construction of classrooms in Iworo Ajido Model College, including perimeter fencing. The Oniworo of Iworo, HRM Oba Oladele Friday Idris Kosoko Ogundeyi II, was given the staff of office during his installation by the administration of Mr. Akinwumi Ambode.
Mr. Ashade continued to contribute positively towards the development of Iworo Kingdom and other communities within Badagry, Federal and Lagos State at large.
I will present to you Honorable Commissioner Akinyemi Jeremiah Ashade. Please come forward.
I am High Chief Bernard Osewedomo Samuel Ogabi. I am the Ogabi Osuwan and the Alaruwe of Iworo Kingdom. I hereby present to Honorable Jeremiah Akinyemi Ashade an award as Prime Community Development Facilitator of Iworo Kingdom. I'm doing this on behalf of His Royal Majesty Alayeluwa Oba Dr. Oladele Friday Kosoko, JP FMHR, the Oba in Council and the good, good people of Iworo Awori Kingdom. Sir, in recognition of your contributions to the development of Iworo Awori Kingdom, and this is done on the occasion of the fifth coronation anniversary of Oba Ogundeyi II, Oniworo of Iworo Kingdom, dated today, 12th of April 2022. So it is my pleasure to present this to you and send our most regard to the awardee, Honorable Jeremiah Akinyemi Ashade. Thank you very much.
I'm happy today to represent the former Commissioner for Finance, Honorable Jeremiah Akinyemi Ashade, at this august occasion. We want to thank, on behalf of our family, we want to thank the people of Iworo, most especially the KBC, for this a beautiful award. This award is a call to service. We will not relent on the contributing our own quota to Iworo Kingdom as a whole. I hereby dedicate this award to the good people of Imeke Kingdom and the environment. Thank you very much, and God bless you.
Mrs. Karim Mayokun for the citation of our dear executive chairman. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká lọ jókòó lẹ́yìn tí wọ́n bá ti gba àmì ẹ̀yẹ, àá bá wọn ya fọ́tò.
Olatunde, fondly called Samola. Honorable Samson Folorunsho Olatunde was born on the 11th of May, 1966, to the family of High Chief Olatunde Joseph, the Onisalu Afobaje of Ilogbo Eremi Kingdom in Ilogbo Eremi, Olorunda LCDA, Badagry, Lagos. He is married to Mrs. Oluwakemi Abimbola Olatunde, and their home is blessed with children. Honorable Olatunde attended Masa Masa Community Primary School, Kuje, Amuwo, in Lagos State, where he obtained his first school leaving certificate in 1982. He attended Amuwo Grammar School, Agboju, where he obtained his West Africa Examination Council certificate in 1988. He proceeded to the Lagos State University, Ojo, Lagos, where he bagged a first degree in economics in 1995. Honorable Olatunde obtained his Master's in Business Administration, MBA, in 2008 at Lagos State University, Ojo, Lagos. He attended the Chartered Institute of Taxation, Nigeria, where he obtained a professional qualification of Associate Institute of Taxation, ACIT, in 2011. Honorable Samson Olatunde worked in different organizations, and this accounts for his wealth of experience as an institute administrator. He was employed as an accounts officer By Joseph Technical Engineering Limited, Lagos, and it spanned between 1988 to 1990. From 1995 to 1997, he was employed as a research officer by International Publishing and Research Company Limited, Lagos, between the year 1996 to 1997. Honorable Olatunde was employed as personal assistant to the executive chairman, Mushin Local Government, Lagos, in 1997 to 1998. He was employed as vice principal by Luciana College, Lagos, in 1990 to 2000. Honorable Olatunde was employed by the Lagos State Internal Revenue Service, Lagos, where he served as Senior Revenue Supervisor in the year 2000 to 2017. Under the Lagos State Internal Revenue Service, his stewardship and capacity of service sequenced as follows. Head Motor Tax Unit, 2000 to 2004. Head Employment Section, 2005 to 2007. Deputy Head Informal Sector and Tax Enlightenment, 2007 to 2009. Head Badagry slash Ojo Lasma VIO Unit in the year 2009 to 2011. Zonal Head, Ojo Tax Station, Ijaniki Zone, 2016 to 2017. In 2015 to 2016, Honorable Olatunde became a member, Caretaker Committee, Olorunda LCDA, Lagos, and served as the supervisor for health and as well as supervisor for environmental service. In 2017, he contested for the position of Executive Chairman, Olorunda Local Council Development Area, and emerged as the winner of the same election. Having served meritoriously during his first term as the Executive Chairman of Olorunda LCDA, he recontested for the same position in the year 2021 in the same local government. Chairmanship and councillorship election conducted by the LASIEC, and he re-emerged to serve as the executive chairman of Olorunda Local Government, Local Council Development Area, where he is serving judiciously to date. He received numerous awards for his several achievements on infrastructural and development projects in Olorunda LCDA, such as the PAN Africa International Recognition, PAIR, in the year 2020, and the best chairman in the Nigeria local government. I think he deserves a round of applause. Development Award by the Federal Ministry of Special Duties and Intergovernmental Affairs in Abuja, Nigeria, on the 16th March 2022, and many more. Congratulations, Mr. Chairman.
Of Olorunda LCDA in a standing ovation, Honorable Samson Folorunsho.
I want to present to you today, 7th, 5th, 2002, Award Development Actualizer of Iworo Kingdom. I present to you Honorable Samson Folorunsho Olatunde, because I'm used to Baba Samson, Baba Samson. So I present to you on this occasion of the fifth coronation anniversary of Oba Ogundeyi II, Oniworo of Iworo, dated this 12th of day of April 2002. May God help you.
Ẹ dákun, ẹ bá wa fún ọ látọ̀ lẹ́ẹ̀kan sí i.
And I believe the award is given for a purpose. And the purpose in which it was given
Is because of my achievements so far in the council. And this is also another challenge, because in all the numerous awards I have received so far, and also the recent one in March in Abuja, I usually say another that of the Pan-African Award in Africa. I do say that this is a challenge for me to do more projects and all other developmental achievements in the council. So it is a challenge for me, and I'm also giving my word here again, like I do give, that I will continue to do more for Olorunda LCDA and Iworo at large. Thank you, and God bless.
Máa ń tún pín láláùsá. Ṣó ti yé yín bẹ́ẹ̀? Tapo.
Ó sọ dáadáa.
The man tó máa ń ó ti yé yín.
Tún sọ sílẹ̀ kan sí.
Wọ́n ti short change ṣùgbọ́n àwọn balance ẹ̀.
Ajibade Samson Olusegun was born on 23rd of April 1962 in Port Harcourt, Rivers State, to Prophet Isaac Ayola Ajibade and Apostolic Mother Clara Akanke Ajibade ní Agemo. He started his elementary school. Mr. Ajibade Samson Olusegun started his civil service career with the Lagos State Government Ministry between 1988 to 19. I want to hereby present Mr. Ajibade for award of excellence and for his contribution towards the development of this community.
The Urban Council and the good people of Iworo Awori Kingdom, in recognition of your contributions to the development of Iworo Kingdom, I hereby present to you Employment Promoter of Iworo Kingdom. Kapo. You are no more Kapo, you are now a promoter. So, I hereby present to you as part of our 50th year coronation anniversary, on behalf of the good people, again, I present to you today, 7th May 2002. God help you.
I thank God it's not a posthumous award. And I want to say, like the former governor of Lagos State will say, the reward for hard work is more work. And I thank God Almighty. It is not by power or might, but it's by the grace of God. Now, what is happening today is a call to service, both to humanity, to God Almighty. It cannot be done alone. All that one has been recognized for today, aside from giving all adoration to God, I want to particularly appreciate my guy in the office, the head of service, Mr. Akim Olayinka Muri Okunola. If he has not provided the space for me, this may not be possible. He made it possible. Wherever he may be, God bless him.
Alhaji Honorable Mobolaji Ogunlende Abubakar, the CEO, Real Act, Act of Kindness, and an aspirant of the Federal House of Representatives, Badagry Federal Constituency. Permit me to invite here Honorable Rack.
Ogunlende Pioneer Rack Foundation. Mobolaji Ogunlende is a native of Asheri community in the Kisetingo compound, Badagry West, a descendant of Gandegbo Toja. Am I communicating fine? Mobolaji Ogunlende's career has spanned over a decade in oil and gas sector in various capacities in the United Kingdom, United States, Dubai, and recently Nigeria.
For his educational career, he bagged his BA Hons in Business Economics from the University of Leicester, United Kingdom, and an MSc in Hydrocarbon Enterprise from University of Aberdeen, Scotland. He is also an alumni of the University or the Lagos Business School here in Nigeria. Bolaji is currently the head of operation for Europe, Middle East, and Africa for Oando, trading subsidiary of Oando PLC. Prior to joining the Oando Group, he worked with Halliburton Incorporation under various capacities across the United States and United Kingdom offices, in the government and infrastructure unit, as well as the energy and chemical sector of the organization. He also has extensive banking experience gained from working in business development, strategy, asset finance, financial advisory with Lloyds, TBS Bank, UK, and Zenith, respectively. After many years of several personal humanitarian service, he officially launched the RAC Real Act of Kindness Development Foundation in 2017, and since then, they have initiated and partner projects that have covered 15 of the 17 Sustainable Development Goals. Him award both national and internationally, such as the African Young Luther King Hero Summit, who awarded him the African Courage Prize of Investment in Youth and Enterprise. West African Union Student Parliament, WASUP, who awarded him the Pan-African Exemplary Leadership Award of Excellence as Vanguard of Societal Development in Nigeria. Grand Patron of Badagry Women's Development Forum for his staunch support in women's development and empowerment. Nigeria Volunteer Award Hall of Fame. Alátìlẹ́yìn Adini of Badagry Division, Angwa Vovo of Iragbo Kingdom, Yoruba Youth Assembly Award for selfless service to the self-privilege and humanity at large. He facilitated the establishment of the first recycling plant in Badagry, situated here in Iworo, Awori Kingdom. This young lad is a Fulbright scholar, an erudite scholar par excellence. The only thing that is lacking in the CV is the PhD. And very soon, we believe your PhD value. Bolaji Ogunlende, the Pioneer Right Foundation. Thank you very much.
Thank you. Permit me to invite Honorable Wahid Ishola Hazan for the presentation.
To the award of Lead Entrepreneur Promoter of the Iworo Kingdom. Thank you and God bless you.
Àti ní ti Ọmọ àti ní ti Ẹ̀mí Mímọ́, Jésù Kristi Olúwa wa.
In recognition of your contribution to the development of the Iworo Awori Kingdom, this award is given to Mr. Segun Omowaye for his development facilitator to Iworo Kingdom. God bless you.
Kò kí gbogbo àwọn ènìyàn wa nílé lóko nílùú Ìwòrò wípé a kú ọdún, a kú ìyèdún, ẹ̀mí wa ṣọpẹ́. Gbogbo wa tá a péjọ tá a jọ ṣọdún 5 yìí, ọdún 10 wọn ní fẹlòmíì rọ́pò wa. À á ṣe 20, à á ṣe 30, à á ṣe 40, à á ṣe 50, à ṣe Ọlọ́run. Ó ṣe pàtàkì lóòótọ́, tí èèyàn bá wà láyé náà lè sọ̀rọ̀ ẹ̀, tí èèyàn bá sí láyé ó parí ni ẹ̀. Ṣùgbọ́n nílé ayé ó dàbí tíṣà ni, wọ́n á ní èrè wọn wà lọ́rùn, kò sí yẹn mọ́. Èrè tíṣà láti wà láyé, nítorí pé nínú àwọn tó ń kọ́ lẹ́kọ̀ọ́ náà, non the president, non the governor, non the commissioner. So kí ló dé tí ó jẹ́ pé àwọn náà lè gba èrè wọn? So ohun tèmi ní tí mo mọ̀ ni pé kí wọ́n ṣe dáadáa, kó ba lè máa sọ̀rọ̀ ẹ̀. Wọ́n ní ẹni tó bá gbèrò kà, ọmọ ẹ̀ á jẹ níbẹ̀, ọmọ ọmọ ẹ̀ á jẹ níbẹ̀. Tó bá ṣe dáadáa, èrè wà fún un. Tó bá dẹ̀ ṣe dáadáa, èrè wà fún un. Ṣùgbọ́n ẹni tó bá kẹ́ni tó bá wà ní ipò, Kó rí ara ẹ̀ gẹ́gẹ́ bí ìpè tí wọ́n lọ́hùn pè é, tí ó dẹ̀ fẹ́ ṣojúṣe ẹ̀. Bó bá ṣe dáadáa, good luck to you. Tó o bá dẹ̀ ṣe dáadáa bákan náà, but kó ṣáà rántí àsìkò náà. Ìyẹn jẹ́ nǹkan tó dáa. Kò síbi tí wọ́n ń káàdì alẹ́, kò dẹ̀ síbi tí ènìyàn máa wà gẹ́gẹ́ bí olórí tí Ọlọ́run ò ní máa gbéràn lọ́wọ́ dìde. Ọba tó jẹ tó tòrò ní tìlú tòrò wá sọ ń pẹ́. Ìyànjú mi fún àwọn ọba tó kù ni wípé kákọ́ máa ro tìlú náà lálákọ̀ọ́kọ́. Àwọn nǹkan tó yẹ kó ṣe máa ro tara tiẹ̀. Ẹni tó máa ń ro tara ẹ̀ gẹ́gẹ́ bí aṣíwájú fún ìgbà kan ni. So nǹkan tó lè mú yàn, mo fẹ́ de eléyìí, mo fẹ́ da tọ̀hún. But ó ṣe pàtàkì á sọ wípé o ò ní jẹ nítorí ipò ọba, ipò ìjòyè, ó dàbí ọká ní ibi tó bá bá sí lóúnjẹ máa bá. Ṣùgbọ́n kójú kòkòrò kó má pọ̀ jù lọ́lọ́run fi ń gbéràn lọ́wọ́ dìde. Ẹ wo irú àwọn èèyàn tó wá síbí lẹ́yìn ta fún ní award. Kì í ṣe agbára mi ni mo lè fi gba school wá síbí yìí. Ṣùgbọ́n gbà tí Ọlọ́run pẹ̀lú àdúrà àti òtítọ́ tí mo fi ń ṣe ìlú lọ́lọ́run fi gbéràn lọ́wọ́ dìde fẹ́mi náà. Ẹnikẹ́ni tó bá ràn yàn lọ́wọ́, òun náà rí ràn lọ́wọ́. Ṣùgbọ́n wọn tó bá ràn yàn lọ́wọ́, Ọlọ́run lè ràn wọn náà lọ́wọ́. So àwọn ìrànlọ́wọ́ tá náà ti ṣe síwájú fáwọn èèyàn làwọn náà wò pé wọ́n wà ní ipò pé ó yẹ káwọn náà lè san padà fún mi. Ìmọ̀ràn mi fún gbogbo àwọn ọba àti ìjòyè kan ṣe èyí tó lè ṣe téèyàn máa fi rántí wọn.
Yeah. Orúkọ mi ni High Chief Bernard Usedomo Samuel Ogabi. Èmi ni Ogabi Osu the first and the Alaruwe of Iworo Awori Kingdom. Ó ṣe pàtàkì láti ṣe dáadáa sílùú. The only thing tá a lè ṣe tó máa fún wa lórúkọ tó dáa ní gbogbo ìgbà, ká máa ṣe dáadáa. Ẹ wo PS Ajibade, retired, ó sọ ọ́nà ọ̀rọ̀ ẹ̀, ó ní the reward for hard work is more work. Gómìnà àná ti Èkó, Fáṣọlá, ló máa ń sọ bẹ́ẹ̀. And ó dẹ̀ tún wá rí award, ó lóun rí award yìí as challenge láti tún ṣe ju tóun ṣe tẹ́lẹ̀. So advice mi fún gbogbo wa ni pé ká rí irú nǹkan báyìí as nǹkan tó máa wúni lórí láti ṣe dáadáa, kì í ṣe sílùú nìkan, sí àwọn ènìyàn tó bá wà ní sàkání, torí àmọ́ tó ń wò wá. We don't know who is observing, we don't know who is watching us. So nídìí èyí, ó ṣe pàtàkì láti máa ṣe dáadáa nínú gbogbo ohun tí a bá ń ṣe. Irú iléeṣẹ́ yín náà nílẹ̀ Àwórì, ẹ̀ ń gbìyànjú gbogbo ohun tẹ́ ẹ̀ ń ṣe ní dáadáa nílẹ̀ Àwórì láti fi tún ilẹ̀ Àwórì ṣe, láti fún ilẹ̀ Àwórì lórúkọ, gbogbo ẹ̀ ní ló ń rí gbogbo àgbáyé. Kò dẹ̀ sẹ́ni tó máa rí yẹ tó máa ní ẹ̀ ṣe dáadáa tó. Ọlọ́run á ràn yín náà lọ́wọ́ láti ṣe dáadáa fún ìlú, fún ilẹ̀ Àwórì àti fún ọmọ ènìyàn generally tó wà ní sàkání wa. Ṣe rí lórí èyí tẹ́ sọ yẹn, nígbà tí a lọ sí program retired Perm Sec Ajíbádé, mo sọ ń bẹ̀ ń pé gbà tó pè mí pé kí n sọ̀rọ̀, mo ní alákọ̀ọ́kọ́, Ajíbádé ní ọjọ́ ayé ẹ̀ kò ń ṣòkú là ń yẹ sí. Mo ní ọpẹ́ ní fọ́lọ́run. Mo ní ẹlẹ́ẹ̀kejì, a dìbò fún àwọn tá a ṣe wàhálà tá a dìbò fún, wọn ò ṣe dáadáa tó, wọn ò ṣe dáadáa tó. Wọ́n dẹ̀ ń láti múra. Àwọn tó dẹ̀ wà ní àwùjọ yẹn níjọ́ yẹn ni mo ń bá sọ̀rọ̀, especially àwọn politicians, pé ẹ wò ó, ẹni yìí a dìbò fún, ẹ wo gbogbo iṣẹ́ tó ṣe ríbíríbí ní tí yín. Ẹ máa lérò pé wọ́n kàn ń bu yín ni, àwọn èèyàn kàn ń sọ̀rọ̀ sí yín ni, kò dẹ̀ rí bẹ́ẹ̀. Tẹ́ wọ́n bá ṣe dáadáa, àwọn gan mọ̀. Tó bá ṣe dáadáa, àwọn èèyàn á yìn wọ́n, wọ́n award wọn. Ẹ wo chairman Samola, ẹ wo ariwo ẹ̀ tí wọ́n ń pa, àwọn tó ń bu òtún, àwọn tó yìn ín.
Àwọn èèyàn yìn here and there. Gbogbo Badagry lọ sí West, gbogbo náà ló yìn. So kò sí bí èèyàn ti máa wà ní ipò òṣèlú tó bá ṣe dáadáa táwọn aráàlú ò ní rí. Mo assure wọn torí pé wọ́n ń wò wọ́n kàn ṣe dáadáa. Àwọn ọmọ wa tó dẹ̀ ń lọ sípò nísìnyí, kó ìfẹ́ ìlú kó wà lọ́kàn wọn, kó dẹ̀ ní lọ́kàn pé dáadáa làwọn lọ ń ṣe.
Kábíyèsí ọba olúwayé mo mi ṣe bá ọba o. Ẹ̀yà aláṣẹ èkejì òrìṣà ọba tó tó kábíyèsí o. Ẹ̀rù ọba ní mo bá ọba tó tó aró gbogbo ọba